When the universe is in control and you are wrapped up with the shawl of real love and sincerity. Adufeola the Lane Minder, Omoba Eko, from the Eshinlokun's royal dynasty, says Titi Masha as she shades you know who. Hello everyone, you're so much welcome. Titi Masha really drops shades, oh, but I think this time around, she's justified to drop the shade. If you're a woman, except you want to lie, oh, kì í ṣe oníjà, ìwọ ń lọ call àwọn girlfriend ọkọ ẹ, oh, kì í allegedly set CCTV sínú ilé ọkọ ẹ, Oh, kì í allegedly sọ pé káwọn ọmọ ọkọ ẹ fòkó nìṣó, allegedly, according to Gistlover. Tó o bá rí i pé ẹni tó jẹ́ kó kọ́kọ́ ẹ serve ẹ breakfast tó gbóná lálálálálálá, ẹni tó jẹ́ pé customer ẹ. Some people said, oh, Emmanuella is not Titi's friend. Okay, but she's a customer to Titi, and Titi has attended her shop opening before. Okay. Àti amagba yẹn for this podcast, right? Kó wá rí i pé ròyìn ọ̀bẹ yẹn tó jẹ́ kó sá kolobá kolobá pẹ̀lú àwọn ọmọ mẹ́ta kéékèèké tó sá kúrò sàsálà fẹ́mi ẹ̀, tó wá ń rí oríṣiríṣi pepper dem in less than 3 weeks. O kàn rí wedding tó ń lọ tí gbogbo wedding ń ṣe tọ̀mtọ̀m, torí customer ẹ, ex customer ẹ tó rẹ̀ sí ń sa ọkọ ẹ, aya òjùṣàgbọ́là, àjíkẹ́ ọ̀kín, kíní kan ṣe kíní kan, torí ẹ ń gbóná, torí ẹ ń laná lálẹ́, tí hot breakfast fẹ́ jẹ́ kí heart ẹ kó jump out of your chest, tó yẹ pé bí ice block ló máa gbé sọ́pọlọ ẹ báyìí kó lè máa tutù, tí wàá tún máa rí oríṣiríṣi lọ fídíò fi kissing pictures, tí wàá máa rí oríṣiríṣi tó ò dẹ̀ sọ̀rọ̀. Tó bá jẹ́rú time báyìí tó ti rí i pé ẹni yẹn sọ wípé I have closed that chapter and I have burned the book, ó tó kó drop shade. Argue with your keypad o. Ntari la máa analyse. Ẹ jẹ́ ká wò bí Titi Masha ṣe kọ́, because some of you will be wondering to be like, Titi doesn't shade, Titi doesn't drop things. Omo, she dropped this one and it's a banger. Ẹ ṣe àwò. So here it goes. This is Alfatia's page. When the universe is in control, dot, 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 dots, and you are wrapped up with the shawl of real love. Oh, love, love, love. And sincerity. Adufeola, the lane minder, Ọmọọba Èkó, from the Eshinlokun's royal dynasty. Ẹni ẹlẹ́ni tún polówó ọjà ẹ̀ síbẹ̀. Floral perforated cotton available in various designs. Fabric made in Switzerland. Alfatia exclusive fabrics. Ṣé mo kí tó bá ti dán pé ká gbéṣẹ́ obìnrin lárugẹ, a máa ń ṣe níwọ̀nba tọ́lọ́run ràn wá ní àyín. Advert tí wọ́n sanwó fún. So now we come dey look say, hey, Madam Titi, are you justified to draw up a shade? Oh yes, you've been very silent. Very, very, right from bàtọ́ ti fún ẹ ní bàbá fún ẹ ní hot breakfast yẹn. Àwọn obìnrin ṣòro ẹni tí breakfast ọkọ ẹ̀ àbí boyfriend ẹ̀ tí ò bá rán lọ sí mental home, tí ò dẹ̀ rán lọ sí hospital on admission, tí ò dẹ̀ kí ẹ pé depression fẹ́ pa ẹ́ kú sínú yàrá tó wà, o mọ ohun tọ́lọ́run ṣe fún ẹ. O mọ ohun tọ́lọ́run Elédùmarè tẹ́lẹ̀ dá ẹ kó máa jí làárọ̀ báyìí kó máa di ẹlẹ́dàá ẹ mú pé ẹlẹ́dàá mi, mo dúpẹ́. Nítorí pé ẹni tó ṣẹlẹ̀ sí tó kàn ló mọ̀. In fact, when you now go over the situation, you now sit down and start telling yourself, how did I cope in that time? But the truth is that time heals. Àsìkò máa ń heal nǹkan ni. No matter how bad the situation is, give yourself time to heal. Some people heal very fast. They might break down for like a week or more, not being able to do anything, not being able to eat. Yeah? And before you know it, a month or two, 6 months, they've moved mentally. And if you can get over whatever issue you have mentally, you're out of it already. And we have different pain thresholds. Obìnrin mi, wo, bá ti kó tí ń gbé breakfast ní ẹ bàbá ẹ̀ òun gan ti fúnra ẹ̀ breakfast ní ó ti lọ jókòó jẹ́jẹ́ kó tó gbé kó tó serve ẹ̀, ò tẹ̀lé rí table láti serve ẹ̀ níwájú ẹ̀ ní torí òun gan ti serve rẹ̀.
So this is what Titi wrote. Let's break it down. According to Titi Masha, she said when the universe, kí la pè universe ní Yorùbá? Universe náà ni, ẹ bá fi Yorùbá word ẹ̀ sínú bẹ̀. Tí ayé bá, àbí ṣé ayé náà ni earth, okay, earth. Táyé bá ti, tó bá wà in control, mi rò pé correct word ni, but ẹ bá wa explain it. And you are wrapped up. You are wrapped up with real love and sincerity. The shell of real love and sincerity. Oh my God. Ọ̀rọ̀ yìí kì í bẹ̀. Explanation yìí ó deep gan. It's very, very deep. Very, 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 very deep. I think this is the first shade I'm ever, should we call it a shade or innocent post? However you want to see it, it's your perspective. Yeah. But in the world of our amebo gists, in the mob of four quarters, we know this is a shade because it was just yesterday that Eleba Yellow, Emmanuella Ropo said, òun ti bàtà òun ti tó ti fẹ́ over lọ make effort, òun ti burn, òun ti close page, òun dẹ̀ ti burn book. Ní Títí náà dẹ̀ wá sọ wípé, well, when the universe is in control and you are wrapped up with new love and sincerity. Adufe Ola, the lane minder. Yes, everybody knows Titi is the lane minder. She's an extremely introverted lady. Extremely. Oh, extremely. Very introverted lady. She doesn't do too much. In fact, some people have not even heard her speak before. But if you follow her old videos on YouTube where she was interviewed on some platforms, I think City People TV or something, that was when I heard her talk. No more than 2 or 3 interviews. So she's not somebody that talks a lot. And if you are asking or wondering if K1 loves this woman, oh yes, he does. And the fact that a man loves you, like I'm always saying, this page is for mature minds. Oh. It's not for that 18-year-old first falling in love kind of thing. No. It's a mature love and a mature page for discussing issues. The fact that a man loves you doesn't mean that he can't cheat on you, that he can't leave you for another woman. You see, whatever faculty or whatever guise a man wants to hide under, and especially for a man tó yẹ pé oníṣe ni, oníṣìná ni. Ah, ọmọ, there's little you can do. Ẹ lọ bèèrè lọ́wọ́ Sammy Peters tó ṣì wà nílé Shina Peters dọ́là. Ṣé máa sọ wípé Shina ò like Sammy tó ni? Ah, dey play. Ṣé máa sọ wípé bàbá ò ṣe oríṣiríṣiríṣiríṣiríṣi ni tó pọ̀ yẹ́yẹ́ ó ṣe? Ṣé máa sọ pé ìyá gbogbo ẹ̀ ló bá ìyá lára mu ni? Rárá. But were they able to last or not? At least they are still together. So for you to be in a man's house, either in this generation or the generation of baby boomers, you have to have amojukuro. The only thing that can save you if the man still has a high level of respect for you, and if he loves you, and if you know how to kayamata into your pot puree. But any other thing apart from that, but I'm always saying that even natural love dies. Natural love ó máa ń wear away with time, especially in a long-term marriage. And especially if the man is not highly intentional about his marriage or about you. Because aṣáára àwọn ọkùnrin kan tó ń ṣe ṣìnà, but wọn ò ní gbé déwájú ìyàwó wọn, wọn ò tiẹ̀ ní súnmọ́ anybody tó wà ní tòsí ìyàwó wọn. But it is what it is. So, na so we see am lórí péjì Àdùfẹ́ Ọlá Ọpẹ́yẹmí, ọmọọba Ẹlẹ́ṣinlókun from the Ẹṣinlókun's royal dynasty. Ó tún sáré délédélé. Come on. Ha! Baba K1. Ẹ̀yin náà lágbára ṣá. Ẹ̀dẹ̀ra sásàárín. Ẹ̀rá ń folúkálùkù lẹ̀ kọ́ máa ṣe gbùgbù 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 gbùgbù. Nígbà tẹ́yìn náà ju bọ́ǹbì yín, wọ́n ní interview tẹ́ ṣe yẹn pé old interview ni. Bí kò ń ṣe current one. Baba is being very manipulative. With all due respect, ẹ mọ̀ pé àbú bàbá ń bí o, kò dẹ̀ gbà á lẹ́nu ń bí o. But àtìrí manipulative kinní kan tó ń ṣẹlẹ̀. What is going on in that family is very deep, and I wish they can just get themselves off social media. I wish they can all just save us all this posting left, right, and center. Kan wọlé lọ. Because the more you bring it out, people will talk. You cannot stop people from commenting. You can't stop people from talking. The only thing that a máa ń ṣe lórí platform, a máa analyse ẹni, ṣùgbọ́n a kì í búyàn bí àdẹ̀ ń ṣe pé mi torí pé kò kàn wá.
Ẹ bá fáwọn 100 sínú ilé, kẹ́ tún máa fi wọ́n lẹ̀ every kẹ́ fẹ́ 365 women in a year. A máa bá yín analyse ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ ṣe fẹ́ ni, bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣayé yín nìyẹn. But honestly, it is what it is. So let's take a few comments. The first commenter said, "Unbothered Adufe, truly the universe is in control," with a love emoji. Somebody else responded to that commenter saying, "Why would she be bothered? She's loved by those that matter. She's hardworking and intelligent. Therefore, she should know that haters will be troubled and be formulating interview that doesn't exist." And yet to fi exclamation mark sí. Another one said, "Is the joy and happiness Auntie Fathia is giving us that matter to us. Original sweet vibes she's giving us. Those who stole from us will be disgraced in public vibes. Auntie me, congratulations, you too much." Another person dropped love emojis. Another said, "Let them know Alfatia tí ò pé méjì." Ẹ lọ sórí page Alfatia. Kẹ́ lọ bí comment yẹn ṣe ń drop. But honestly, it is what it is. Life will always play different cards. It will always throw curveballs at us. How we want to react to the curveballs, what we want to do with the curveballs, and when we decide to act on the curveballs is entirely personal decision. That is all I can say nínú gbogbo matter tó wà nílẹ̀ yìí. Nítorí pé ó ti hàn pé there is trouble in paradise. And from all indications, that interview that Baba is said to have done with official Stella Dimoko Korkus, there's something about that interview. There's really something about that interview. I'm not questioning Stella's journalistic integrity. She's a high-profile journalist, and I'll give her flowers. You know, I don't think she journalism before IG, before Facebook. Yeah. So I want to believe that she won't put her journalistic integrity to test. I don't want to dispute that. But of course, I have my own opinion on that interview. She said she was going to drop the voice recording or the interaction so that my voices are méjèèjì yẹn wọn àti K1, but she hasn't dropped it. So whatever it is, it is what it is. But some people are saying that Titi is still in the picture. Ẹ mọ̀ pé a ní fẹ́ kí fídíò wa gùn gan. Tá bá tún máa ṣe yẹn náà, àtúnmú wá lórí fẹ́rẹ́ jógí, àtúnwá àṣẹ̀ṣẹ̀. But shading yìí, ó lọ direct o. Bó ṣe máa ń sọ, wọ́n máa ní ó lọ fàáfàá, eléyìí ó lọ fàáfàá gan ni. Ó lọ fàáfàá gan ni. Títí pẹ̀lẹ́, kú rọ́jú. Ìwọ náà ti jẹ breakfast tí ẹ rí, ó ti jẹ. Ó dẹ̀ ní ìwọ náà indirectly kò ti serve àǹtí ẹ̀ ń breakfast rí. Though kò ṣe àǹtí ẹ̀, kò ṣe ìwọ ló lé àǹtí ẹ̀ kúrò nílé. So ṣe rí life yìí báyìí, olúkálùkù. If you chop your own breakfast, if it's your time to chop breakfast, chop it with all humility and dignity o. If your own breakfast, you've chopped it before, and you're now smiling and laughing at yourself that, ah, God, I thank you, I succeeded. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwọ tó tí serve rí, tí wọ́n dẹ̀ serve ẹ lọ́wọ́lọ́wọ́, ó jẹ́ wà humble in your spirit, because this life as e dey go like this, na only God understand am. Bí ẹ ń pé àti ẹ̀ ní formula fún ni, you good, you see challenges. You no good, you see challenges. But like I said, importantly, how you react to your challenges is what makes the world of difference. Titi never came out to drop anything like a shade or said anything about how K1 had issues with her and she left her marriage with her three children. In fact, what announced that she's back with her husband was not her coming out to talk about it or to write about it. It was when they buried Mama in Ijebu that she went with her children that we saw K1 and her having, you know, warm feelings towards each other. Eh? Ìjà ti dópin, ogun ti parí láàrin wọn nígbà yẹn. So because if not that, Titi will not come out to say she's back with her husband. She won't come out to say it. And it's just been warm, warm, warm between them. They have three children. Even if Titi moves on tomorrow, or have moved on already to get married to another man, the ties between her and K1, because of the three children, cannot be cut. And Emmanuella, bó ṣe announced that pé ó ti end yẹn, she doesn't have a child for Wasiu, so it's easy for her. She's in an entirely closed chapter if they don't come back together.
Because a gbàdúrà tọ́lọ́run bá bá wọn parí ẹ̀. Ẹ bá drop comment yín, ire o.